عليك شيخ العلوري، عليك السلام يا آدم، رضوان ربي لك دائم، أنت ضياء الهدى آدم، عليك شيخ العلوري.
Ẹ síbẹ̀ ni.
أنت تحية تنشر العلوم.
Ẹ dá mi lóhùn.
العالمين وكنز الفهوم.
Ẹ sọ bẹ́ẹ̀.
أنت المربي لروح العبيد.
Ẹ̀yin ò síbẹ̀ ni.
عليك
Àṣẹ kọ́lá lórí.
عليك
Sálámù àyà Ádámù. Ẹ̀yin ò síbẹ̀ ni.
دائم أنت
عليك شيخ العلوري.
عليك السلام.
آدم.
أنت سألت لنا أمرنا.
وكشفت عن عيننا.
وكشفت عن عيننا.
حجبنا.
وهديتنا.
وهديتنا
للهدى سبلنا.
نثني عليك شيخ العلوري.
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 نثني عليك شيخ العلوري. الله أكبر.
Àti bàbá wa Maulana Ashaikh Adam Abdullahi Al-Ilori. Láti rí wọn, ó fi kárí gbogbo àwọn àfáà lérílẹ̀-èdè yìí tí wọ́n bẹ lójú ọ̀nà tọ́lọ́ àti tàdàgbà Muhammad. Kọ́lọ̀mọ́ bulé wọn kù, kọ́lọ̀mọ́ bu dárájà wọn kù, kọ́lọ̀mọ́ bu oore wọn kù, kọ́lọ̀mọ́ bu dáadáa wọn kù. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ní àárọ̀ yìí tó jí kí a padà sí tábìlì yìí, èdè láti lè ṣe àdúrà lérí oore ọmọ ìyá wa nínú ẹbí mi tọ́lọ̀ ń gbé padà wá sípò. Òun ni Maulana Sheikh Imam al-Akbar Fadilatu Shaykh náà.
Àwọn àlùfáà wa àgbà wọ́n ní ìdí pàtàkì tó ń mú àwọn dìde láàárọ̀ yìí, òun náà láti ṣe àdúrà fún ọrẹ́ láńlá tọ́lọ́wọ́n bá ṣe fún àwọn àfáà wa.
Muhammad Bashir.
Àlùfáà wa àgbà, ìmáàmù wa àgbà Muhammadu Bashir.
Bóyá Maulana Muhammad Juma.
Tí wọ́n jẹ́ bùn ọmọ Maulana Muhammadu Jumu'a.
Bóyá Dasuki.
Bùn Dasuki.
Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Àdúrà la fẹ́ sí fún wa. Torí èmi ti pé àdúrà náà lọ́tọ̀ sí wọn ni.
Àlùfáà wa ní kò sí nǹkan pàtàkì tó yẹ.
Àyè tí wọ́n yàn wọ́n sí àdúrà láyé sí mbẹ́. Ká sì dúpẹ́ ọpá àwọn tó lọ ní kí àyè náà tó wọ́ wọn ọjà rẹ̀.
Àlùfáà wa ní tó yẹ àwọn láàárọ̀ yìí, òun náà ní káwọn ṣàdúrà fún bàbá wa ìmáàmù àgbà lórí ààyè tí wọ́n tọ́lọ́wọ́ bá yàn wọ́n sí yìí. Kò sí ń tọ́ yẹ wájú ká ṣàdúrà fún wọn lọ, ká sì dúpẹ́ fún Ọlọ́run lórí oore ńláńlá tọ́lọ́wọ́ bá ṣe fún wọn.
Àwọn kan tó ṣàdúrà náà èyí clarify ọ̀rọ̀ mẹ́ta kan tí mo rí i pé torí bí n bá clarify rẹ̀, ìṣẹ̀lẹ̀ máàmù yìí, àwọn kan tó ti fẹ́ wọn lókun kan mi.
Àfọ àwọn ṣe pàtàkì káwọn.
Dídákẹ́ mi náà láti gba wọn ti gbé wọn síbẹ̀, àwọn kan tó ti fẹ́ wọn lókun kan mi.
Àfọ ló nídìí káwọn ṣe clarification kan lórí ọ̀rọ̀ dídìde ìmáàmù wa yìí, torí pé àìsọ̀rọ̀ àwọn èèyàn tuntun fẹ́ máa lò ó fún nǹkan míì.
Dídé bẹ́ẹ̀ máàmù yìí gángan fúnra ẹ̀, àwọn kan tó fẹ́ wọn lókun kan mi.
Àní débẹ̀ ìmáàmù wa àgbà yìí náà, àwọn àkájú tó fẹ́ máa lò ó fún nǹkan míì.
Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹjọ́ ẹja kọ́lọ́ nísìnyí kó lè fáwa náà nísìnyí.
Wọ́n lé ẹsẹ̀ kọ̀ yẹ kó rí bẹ́ẹ̀, ká fún Ọlọ́run nísinmi, kọ́lọ́run bá lè fáwọn náà nísinmi.
Ìmáàmù tòní tí wọ́n yàn yìí, ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Bí ìgbà tó yẹ pé wọ́n yọ ọ̀kan ní ọwọ́ ọ̀tún, wọ́n yọ ọ̀kan ní àyè, wọ́n tó fi sí àyè ni.
Bàbá wa ìmáàmù tòní tí wọ́n yàn yìí, bí ìgbà téèyàn yọ nǹkan ní ọwọ́ òsì àbí ọwọ́ ọ̀tún.
Àlàáfíà.
Àlàáfíà táwa fi sí ọwọ́ kan yòókù.
Inú ilé kan náà ni gbogbo ẹ. Wàláhì wa ṣahidàlá, inú ilé kan ní.
Níbo tọ́lọ́ ní ọgbọ́ sí náà, inú ilé kan náà ni, kò sí ń tọ́yanu ilé náà lọ́tọ̀ọ̀tọ̀.
Ilé dáwì nílé wa alágàta níbẹ̀ òní. Ẹni tí wọ́n bí lé, ẹni tí wọ́n bí bàbá mi lé kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ tá a pè ní Màgàgà, ìyá wa Zainabu ni wọ́n pè wọ́n, ibẹ̀ wọ́n ti lọ́kọ.
Àbá nílé wọn lọ́kàn yìí, wípé ní tán bílẹ̀ bàbá wa àgbà, ìyá wa tí a ń pè ní ìmọ̀ọ́sẹ̀ ìnáwó, ibẹ̀ náà ni wọ́n ti bí wọn. Wọ́n ti lọ́kọ.
Ẹni tí ẹgbẹ́ bàbá kan ìyá kan ló bí bàbá ló bí òun pẹ̀lú bàbá mi, ibẹ̀ ló ti lọ́kọ.
Tó jẹ́ pé ìyá wa yìí, ìyá kan náà, bàbá kan náà lọ bí àwọn bàbá tó bí àwọn bàbá àwọn àlùfáà wa tó ẹgbẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ti lọ́kọ.
Ọlọ́run wá bùn wọn lọ́mọ síbẹ̀ ni wọn bàbá mi fi wá mú àáfàá wa Abdulfatai gbé kámẹ́rà sójú ẹ̀, ọmọ wọn níbẹ̀ ni wọ́n fi wá yọ ọmọ rẹ̀ gbẹ́dọ̀ ìyá náà.
Wọ́n ní ìyá wa ìmọ̀ agáka yìí, Ọlọ́run ò fún ọlọ́mọ ní bàbá wa àgbà náà fi wá ní kí àwọn afáà wa fàtà kí wọ́n máa gbọ́dọ̀ wọn ní àgàkà náà.
Bàbá mi bó ti bí mi náà ló bí Abdulfatai.
Tí a sì mọ̀ pé bá bàbá wa àgbà ti bí àwọn àlùfáà wa, àwọn náà sì bí àbá Abdulfatah.
Àbá wa Abdulfatai yìí, ibẹ̀ ló gbé dàgbà, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ kéwú. Bàbá wa ìmáàmù ìjẹ́ta, bàbá wa ìmáàmù Málìkì, olókè wọn jẹ́ tó tọkọ lálùkùránì.
Bàbá fàtà ibẹ̀ náà ni wọ́n gbé dàgbà.
Ọmọ kéwú wọn ní.
Bàbá wa ìmáàmù jẹ́ tata mọ̀ sí ìmáàmù Málìkì, ọ̀dọ̀ wọn náà bàbá àtàyìn náà fi bẹ̀rẹ̀ kéwù bẹ́ẹ̀ wọ́n ti kí Àlùkùránì dàgbà.
Inú ilé wọn ló ti kálùkùránì. Bọ́wọ́ ṣe lè gbé nǹkan lọ ló lé ibi tí bá ọmọ ìyá mi ti kálùkùránì kí ní kọ̀dá ń bẹ̀. Kí ní ọlọ́wọ̀ sàmọ̀nà wọn. Bí ọba tó wá sàmọ̀nà wọn, ìwọ ni ọba wá ṣe. Ọ̀kan nu.
Ó dé ní.
Òdì méní. Inú nǹkan méje tí kà láàárọ̀ yìí.
Tẹ́ẹ̀fì mọ̀ pé kọ́dà Ọlọ́run sọba ó ṣe àmàna bàbá wa ọba lórí. Wallahu ya'simuka minan nas.
لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹlẹ́ẹ̀kejì, òun làbá ní Ibrahim yìí. Kó tó délẹ̀ yìí, ibìkan ló ti ké dárò lóhùn. Òun pẹ̀lú ẹ̀gbọ́n àmàmù tọ́lọ̀ ní kí wọ́n wà lónìí yìí. Ẹ̀gbọ́n àwọn tọ́jọ́ ọjọ́ ìyá ọmọ bàbá. Ṣéhù Amúsá, Imam Fúlàní, ọ̀rẹ́ ló pẹ̀lú ẹ̀. Ní ọ̀rẹ́ tímátímá, ọ̀rẹ́ tímátímá.
Àjọgbélẹ̀ sábàbí kan.
Tó yẹ pé wọ́n kò dáa lóhùn àtijọ́ gbélẹ̀ yìí. Èmi pẹ̀lú Musa yìí náà tó padà wá sùn yàrá kan ní Àlájì wa Abdulhamid. Lọ́dún káyẹ tó lọ́dún Musa yìí náà wọ́n tọ́jú mi bẹ́ẹ̀. Ayọ̀ Àlájì àwọn Abdulhamid gàgàgàgà. Musa yóò gbẹ ní tiẹ̀ kalẹ̀ báyìí, èmi náà ti gbé tèmi náà kalẹ̀ nígbà wọn kọ́ nílẹ̀. Dàsúkì kan náà èmi kò náà mẹ́mẹ́. Àbá àdúgbò Dàsúkì. Yàrá kan lájọ gbé bẹ́ẹ̀. Ẹ̀rí Musa yìí náà. Àbá Musa yìí náà tí màmú wa ń jáwúrò rẹ̀ lónìí. Tí ìjọ rẹ̀ ń nù yìí. Wọ́n lè jọ ọmọ kéwò mi o. Kó tó délẹ̀.
Bẹ́ẹ̀.
Ọmọ kéwò mi wọ́n sí.
Ó ti rí nù.
Òun àti Musa.
Láti dárò lónìí.
Ní dárò lónìí. Eléyìí tó pé sọ kẹ́ ẹ lérò dúdú ẹni gbogbo wọn lọ́dọ́ ti sọ dèèyàn.
Ní ìdíkejì láti mọ̀ pé ilé lọ bàbá wa sọ kiri yìí sí.
Ilé mi ni.
Òun náà ní bí àfa wa ṣe
Tí ìsìnkọ́dọ̀ ó wúyẹ́ kì í bínú lé náà títí dọ̀la.
Àbí àwọn wọ̀nyí láti pilẹ̀ ọ̀rẹ́ ni wọ́n pẹ̀lú àwọn àlùfáà wa àti dùkúrú wa tó jẹ́ àti àfáà wa Musa tó jẹ́ ẹ̀gbọ́n àgbà fún àbá wa ìmáàmù tòní. Gbogbo wọ̀nyí wọ́n jọ ṣe pẹ̀lú àwọn bàbá wa látọ̀tọ̀ tó ti pẹ́ gẹ́gẹ́ bí ọmọ kéwú.
Ọmọ àbá wa Musa àgbà yìí náà kan náà tó jẹ́ àkọ́bí rẹ̀ lóbìnrin. Sóyè èmi mọ́ lọ́lẹ̀ tọrọ rẹ̀ ẹni tá a mi fún ni. Gbé kámẹ́rà sọ ọmọ Musa ilé ẹ̀ lọ́wọ́ ó ti bímọ mẹ́ta. Pé dìde lẹ́ẹ̀kú orí èyàn bú ni ọ. Ọmọ àmọ́mù Musa ilé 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 ní ilé wa ní Agaka nílé Fúlàní.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ibrahim Dógó yìí la ọmọdé àpè mi ni mo lọ lè tọrọ rẹ̀.
Bàbá bó ti rí nù.
Gbogbo nǹkan tí màá ṣe nílẹ̀ yìí pátá nínú ilé mi àwọn ni wọ́n wá sí o. Ibrahim yìí ọmọ àti mi àwọn ọmọ àbáwa Musa yìí.
Àmì ọmọ àbá wa Musa lóbìnrin àlùfáà wa Ibrahim yìí àwọn bàbá wa ní ẹ̀yà àwọn náà ni wọ́n fẹ́ fún wọn tásì lọ tọrọ rẹ̀ tí wọ́n fún àwọn méjèèjì.
Rárá. Gbogbo tí màsá mẹ́.
Àti bàbá àti ìyá àwọn bàbá wa Wàsíù náà wọ́n ṣe méjèèjì nílẹ̀ yìí.
Èmi wọn lọ sí o. Ó di mélòó?
Mẹ́ta.
Ní gbáǹkọ́ gbáǹkọ́.
Àwọn àbá Musa gbẹ̀yẹ. Àbá Musa wá jágbà ni ẹ̀gbọ́n kan náà tún wá bẹ́ẹ̀ táwọn èso ń kọ́ ní. Kó tó kọ àmọ́ Bàṣírù yìí kẹ́kẹ́kẹ́kẹ́. Tó tó jọmọ̀ ọ̀ya Musa yìí tẹ́ àwọn bàbá rẹ̀ náà pẹ̀lú títí ìmọ̀ Bàṣírù yìí náà. Zolkọ̀ ní ẹni ni. Ó lò tó wọ ọdún lẹ́yìn o.
Bẹ́ẹ̀ni.
Ilé kéwù yìí ló ti jáde, ilé kéwù yìí ló ti ṣiṣẹ́ kó tó máa lọ lọ rẹ̀.
Àlá àlàfáà wa Zùkọ̀nẹ́ ó jẹ́ ìgbẹ́fún ìmọ̀mù wa àgbà lónìí yìí.
Inú ilé mi gágágá.
Òun náà ló ti jáde inú ilé bàbá Wàsíù ní wọ́n sì gbé.
Àwọn ìyàwó tí ń dáná fún mi ní dáná fún òun náà.
Àwọn ìyá wa àgbà náà ni wọ́n fún wọn jẹ fá tán ìfi dàgbà táwọn náà tí wọ́n fẹ́ yàwó tó tún ṣe ìyá fún wọn.
Ẹ dákun.
Ayé ara ẹ̀.
Kí ni mo tún fẹ́ kọ́ lọ́wọ́ sí? Wọ́n bí ayé aláyé rọ̀ bí kò máa tó tẹ̀sí bá. Zúkọ̀ nínú iná bẹ́ẹ̀. Ìyàwó tó wá mú lọ ẹlẹ́ẹ̀kẹrin nu.
Ẹlẹ́karùn-ún. Ìyàwó tí Súnkànnì ti bẹ́ẹ̀ lọ́wọ́ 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 báyìí, ọmọ ilé kẹ́wì ní ìyá ìnáà ló ti fẹ́ lọ, èmi náà wọ́n lọ tọrọ ẹ̀. Ọmọ Ìbàdàn ni. Ibẹ̀ ilé ẹ̀ ti sàbíamọ́ bẹ́ẹ̀.
Ní àfáà wa Sùlùkọ̀nẹ́rì lónìí náà, níyà yìí náà, ọmọ kẹ́wì náà, bàbá wa àgbà Wàsíì, àwọn náà ni wọ́n fẹ́ fún wa táṣì ṣèyá táṣì bàbá nígbà náà.
Ẹ dákun, kí la fẹ́ kọ́ lọ́wọ́ sí. Imam Bashiru yìí gẹ́.
أدام الله حياته ودولته.
Ẹ sì gbọ́dọ̀ tóbi. Ìjọ ọmọ lọ Cairo ní 2010. Ẹni Professor Haye a lọ fún conference kan ní àbáwọn lọ́hùn. Àbáwọn lọ́hùn o. Mo bá Imam Bashiru. Ọlọ́dún mo kú lẹ́nu bẹ́ẹ̀. Mo sì bá àfa wa sáà ní gbọdọ̀ fún bẹ́ẹ̀. Sọyẹ mo sì bá Ibrahim gbọdọ̀ fún bẹ́ẹ̀. Àwọn ni wọ́n gbà wá lálejò. Gbogbo bí wọ́n bá fẹ́ lọ láyé, wọ́n bá sí mi lọ tẹ̀lé mi lọ. Tí ọ̀tọ̀ ní ìlú yẹn.
Àní ẹlẹ́kẹ̀ẹ́fà, gbá bàbá wa lọ sí Íjíbítì, àwọn bàbá wa ìmáàmù àgbà tòní wọ́n wà ń bẹ̀ náà gẹ́gẹ́ bí ọmọ akéwú ń bẹ̀, àwọn ni wọ́n gbà wọ́n lálejò àtàfà wa.
Láàárọ̀ lọ́sàn-án lálẹ́.
Láàárọ̀ lọ́sàn-án lálẹ́, àwọn ni wọ́n máa wà pẹ̀lú wọn.
Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ títí gbogbo ọ̀sẹ̀ méjì tá a ló bẹ̀.
Gbogbo bàtàwọn àlùfáà wa lọ ní Íjíbítì, àwọn yìí náà ni wọ́n ń dó pẹ̀lú wọn níjọ́ náà.
Bí ẹ ti ń kẹwàá jọ́nà náà, àṣàgbà àwọn náà ni. Àdúrà àwọn ṣe tó wà lè gbà tán. Tọ́ bá rí ní ìsìn, tọ́ bá rí pé kíníkà tó máa ń bẹ nínú ẹ̀ tuntun dùn ọ́. Ìmọ̀ta ẹnìkan ní dààmú rẹ̀. Àdúrà àwọn ṣe tó wà lè gbà tán láti lè kó kíníkà bẹ́ẹ̀.
Níjọ́ tí wọ́n ń ṣe gbogbo dáadáa ibà wọn àdúrà wa, àdúrà náà ni wọ́n ń ṣe fún wọn. Nínú gbígbà àdúrà náà lélẹ́yìí tó wá ń ṣẹlẹ̀, àdúrà ó ṣe wá gbà tátù ẹ̀mí wọ́n tún máa wá takò.
Ẹnu ìyàtọ̀ tí ń bẹ ní ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá kọjú sẹ́nìkan.
Ìpàkọ́ ní ọkọ̀ sẹ́nu.
Ìyọwọ́ pọ̀ pàkọ́ sẹ́lòmíì. Tọ́lọ̀ bá sì ní ọba bọ́ọ̀bì kan, gbà pé ibi tọ́lọ̀ fẹ́ òun náà ni ọbọ̀ sí mi. Gbogbo èyí tí mo wí ní ìsìn ẹ̀dá ìwòye tó wò.
Allahu Akbar.
Táàbì mọ́ wá fún ọ̀rọ̀ tiwa ní ìnítumọ̀ mi, má fún nítumọ̀ mi. Ètí ń bẹ́lẹ̀, ẹ má jà áfà máa mú wọnú tí ń bẹ́lẹ̀. Ibi tí ń lọ nù. Ìmáàmù bá ṣẹlẹ̀ ńlẹ̀ ni o. Ẹnu àwọn tá a sì fọ́ọ̀fún bẹ́ẹ̀, tọ́lọ̀ ńlá máa yẹ fọ́ọ̀fún bẹ́ẹ̀, àmọ́ra wa. Ẹ má wàá sọ yìí dọ̀tẹ̀ ìlú fún mọ́. Ẹ má jà pọ̀ o. Èyí ò ń bẹ.
Bàbá.
Dàbá. Ọ̀rọ̀ máàmù yìí wá bí tí wọ́n lè Fílàní. Wọ́n sì yanjú ẹ lè Fílàní. Wọ́n sì fẹsẹ̀ lérẹ̀ gẹ́gẹ́ bí àṣà Fílàní. Èyí wọ̀ jẹ́mọ̀ kankan nu ti mẹ́lẹ̀.
Lọ́rọ̀ bọ́.
Ẹ má jẹ́ ká jẹ́ pọ̀.
Ọ̀rọ̀ bàbá wa ìmáàmù yìí gbà kẹ́lẹ̀ ni ẹ má jẹ́ ká dà á pọ̀. Bó ti yẹ kó wá náà lọ́wọ́ nìkan ìṣe gbé sí ìtú ó gbé sí náà ni wọ́n gbé sí òní. Àmọ́ ká dá má dà á pọ̀ mọ́rọ̀ tó
Àmọ́ ká tún wá lo ìṣẹ̀lẹ̀ máàmù yìí. Ká tún máa bí bákan mi lọ nínú ọ̀rà kàtí àtàǹbá bọ̀ tẹ́lẹ̀. Èyí ló kú kéèyàn sọ yín lára ń bẹ̀ wò. Ẹ má jẹ́ kí ìmáàmù bọ́lọ̀ ti láyé wọn dà yìí. Àwọn tó ní ọ̀làjú àwọn gbà. Ẹ má lọ ìfọ́fù wọn nù rìgímà tẹ́yìn ṣe pọ̀ tẹ́lẹ̀. Láàrin ara yín. Sẹ́wọ̀n pé rìgímà náà ló ní kọ́rọ̀ yóò já sí tó já sí. Torí bàbá wọn bá lọ rí.
Ṣéwù. Wallahu ya'simuka minan nas. La takhafu daraka wala takhsha. Wala hawla wala quwwata illa billah.
Ọ̀rọ̀ kejì nu, wọ́n sọnù lánàá dípò tó wà sọnù lónìí.
Àwọn bàbá wọn bá lọ́rí wọ́n sọnù lánàá, bèlè tàṣẹ tó wọ́n sọnù lónìí.
A sì máa bẹ lọ́pọ̀lọpọ̀ sọ wọn lọ.
A tún máa wá ṣàdúrà kọ́lọ̀ kó sàlékún mọ̀nà bàbá wọn bá lọ́rí.
Ìmọ̀nà Ọlọ́run ti bẹ pẹ̀lú wọn, Ọlọ́run máa mú kó.
Àlékún mọ̀nà Ọlọ́run ti bẹ pẹ̀lú wọn, Ọlọ́run kó má mú kúrò.
Lọmọ wọn.
Allahu Akbar. Allahu Akbar.
Àtàwọn tó dá, àtàwọn tá a dá náà. Wàlá orí ní kọ́ wá sí ọmọ wọn láti ọmọ ní gbogbo wa o. Èyí tí wọ́n sì gbé wáyé nísìn, wàláì bí wọ́n ti fi lájà láti lé mi láti jẹ̀ta náà. Ẹ̀yin lọ́ba lógìgì, èmi kọ̀ bẹ́ẹ̀ mi lógìgì o. Gbogbo ẹ̀ mọ́ palẹ̀ mọ́dé torí tíra kan bẹ ẹ̀ẹ́lẹ́ kan bì kan, tíra kan ẹ̀ẹ́lẹ́ kan bì kan o.
Tíra kan bẹ́ẹ̀.
Ṣẹlẹ̀ mọ̀ pé àwọn tíra tẹ́yọ̀ lè kan bì kan, Ìlọrin náà ló pọ̀ sí.
Bẹ́ẹ̀ wọ́n ní ẹgbọ́dọ̀ ké.
Ọ̀kan ní tíra àbákẹ́ nìsí àìkẹta.
Ọkẹ kankan náà.
Ọ̀kan lè ilé mi lóòótọ́ wá sọ fún yín láàárọ̀ yìí. Ìní tíra sókè lọrin.
Ayakumullah, ayakumullah ṣe.
Sọ tíra sókè lọrin, ó kọ tíra náà ní sókè lọrin.
Tíra kan bẹ nílọrin, à ń pè é ní sókè lọrin, kò sẹ́ni tẹ́ ń ka tíra tó ti ka tíra débẹ̀ kó ti lè wọ́ ka tíra tó.
Jáde wá sọ tí mẹnu tíra náà.
Wọ́n ní kò jáde tó bá máa ti bẹ́nu tíra náà kọ́ wá sọ fún wa.
Ìjọ tá a kọ́kọ́ gbọ́ láyé ipe tíra náà wà lẹ́nu bàbá wa ìjẹta ni bàbá wa Mọ̀lánà Amirul Mu'minin ẹ̀ dáhùn ni.
Ṣé wallahu ya'simuka minan nas la takhafu daraka
ولا تخشى
Bàbá Mọ̀lánà Zulqarnain.
Rahimahullah rahmatan wasi'a.
Ọba tó jọba lọ, ọba tí pẹpẹ ẹgbẹ́ rẹ̀ ní ọba ránṣẹ́. Ọba tó kà síta, ìjọ tó máa bẹ̀ ọ́ tó kà síta nígbà wò sí mọ́. Bàbá Mọ̀lánà Zulqarnain.
Rahimahullah.
Bọ́lá mọ́mù ti ṣẹlẹ̀ náà nì. Tí wọ́n wá fẹ́ fi mọ́mù kan jẹ, bí mọ́mù mọ̀lẹ́ náà ni, bí mọ́mù gàmbá mọ́mù fúlàní ní mọ́mù mọ̀lẹ́ náà lọ́fẹ̀ẹ́ jọ kí pọ́n pẹ́ lọ́rọ̀ tí mo fẹ́ sọ gbogbo yín náà lẹ́mọ̀. Nígbà wọn dé wájú ọba tí wọ́n yá ọkà gbá ọkà wo ọlọ yunifásitì ó tún kọ akíní ọlọ Cairo ọlọgbá ọlàwọ bàbá ní ẹ farabalẹ̀. Gbogbo tí wọ́n lọ kà yí àgbọ̀ sókè lọrin. Bàbá wa wá bí léèrè pé ṣé òkè lọrin. Gbogbo tó ké yóò àwọn ọ̀já yẹn. Àmọ́ ìlú tó wà yìí tó bá fẹ́ ní ìlú àdúgbò ké lọrin. Tó bá sì wà lè fún ọ̀pọ̀lọpọ̀.
Àwọn bàbá wa ọba àjẹta wọ́n bí ìmáàmù náà ní gbogbo tẹ́ka ẹ ti kó gbogbo nǹkan jọ nínú ìwé, ẹ sì ti ka gbogbo tírà. Ǹjẹ́ sọ ké lọrin? Bọ́ọ̀ bá ti ké lọrin kó tún lọ wá tírà náà kó ké.
Ìjọ náà la tó mọ̀ pé tíra kan bẹ tí wọ́n ń pè ní sókè lọrin.
Àṣẹ láti jọ́ náà láti wá mọ̀ pé tírà kan bẹ tí wọ́n ń pè ní sókè lọrin.
Àwa wá tíra náà a rí àtiwárí. Àwa padà wá. Àwa padà ké.
Ayakumullah.
Àpàdà wọn ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ayakumullah.
Tó jẹ́ kó gbogbo ṣẹlẹ̀ tí bá ṣẹlẹ̀ ńlọrin o. Tó bá mọ tíra yìí kò ní bọ́ lógìkì.
Àní gbogbo ẹni tó bá ti mọ tírà yìí, gbogbo ṣẹlẹ̀ tó lè kó ṣẹlẹ̀ ńlọrin kò ní gbọ́ lógìkì. Àlùfáà wa ti ké.
Irú bí wọ́n ti yanjú ilé wọ́n ti yanjú ẹ pẹ́. Bàbá tí ń sọ fún wa níjọ́ tí màá mú kúyà yìí pípẹ́ ẹ̀rọ ẹ̀já ẹ má gbé fún pẹpẹ inú tíra lọ́wọ́. Àwọn tó ti inú tíra sókè lọrin ni kíkẹ́ ẹ̀rọ àjà ẹ má gbé fún pẹpẹ torí wọ́n ti lò ó lójú wọn. Àwọn ti mọ̀ bí wọ́n ti lò ó. Àmọ́ ìjọ́ ni wọ́n máa gbé ẹ̀rọ àjà fún pẹpẹ o. Nígbà táwọn tí wọ́n bá jẹ́ àjàgàn ọ̀bá gbó dédé. Tí wọ́n bá ṣe kàrà kan gbọ̀n láàrin ara wọn. Àwọn bàbá wa sókè lọrin yóò wá gbà á lẹ́yìn àwọn àjà pé ẹgbọ̀n sáà ní gbélé. Ẹnìkan náà yóò wù. Nígbà tẹ́yìn àgbà yìí tẹ́ ẹ̀ mọ tẹ́ ẹ̀ ṣe.
Tẹ̀ jẹ́ àjà gẹ́gẹ́.
Tẹ́ ẹ jájà gẹ́gẹ́ gan.
Tẹ̀lé gbẹ́rù.
Tẹ́ ẹ lè gbẹ́rù.
Ẹ farabalẹ̀.
Ìjà kẹjà. Òyìnbó àwọn àgbẹ̀ síbi kan náà. Ìgbà tó ní bá tó ṣe kí ni ó bá tó wálé. Bí ẹ bá ẹgbẹ́ tó máa pariwo mi ní gbogbo bí wọ́n ṣe gbà lówó káríkárí nílọrin yìí bá sọ fún yín díẹ̀. Wọ́n ti lò ó sálẹ̀ fílàní, kò ti dé nìkan dúró. Wọ́n ti bọ́ sálẹ̀ gàmbàrí náà, wọ́n lò ó. Níjọ́ ni wọ́n tẹ̀ sí ní gàmbàrí ní sèyí níjọ́ ló ti jìjà mọ́. Bẹ́ẹ̀ níjọ́ tó bá jẹ́ àwọn tó sojú yẹn mọ́ lọ́dẹ́ bí ọwọ́ àmọ̀ pé tíra sókè lọ́rin ọwà.
Ìtìrà sókè lọrin ń bẹ, ẹni tó bá mọ̀ ọ́, òun náà ló lè mọ bí òun yóò ṣe sọ̀rọ̀ lọ́rin.
Àwọn ọba fi fún wọ́n á lò láti fi fún ìlú ní ìfọ̀kànbalẹ̀ ni. Wọ́n yọ kó nu wàhálà wípé ìtẹ́yìn bá kí wọn. Ànígbé bọ́tún, ànígbé bọ́sì, ẹni wà láàrin náà lájú wọn.
Láwọn bàbá wa, ọba máa lo nẹ́sù tí ń bẹnu tíra náà nígbà míì.
Eríṣiríṣi ni o.
Eríṣiríṣi nùsùsù ní bẹ́ẹ̀, ìmí wọn wá lò ó.
Eríṣiríṣi nùsùsù ti dàbí súrà.
Alẹ́ eríṣiríṣi súrà ní bẹ́ẹ̀.
Eríṣiríṣi súrà ló wà ń bẹ.
Eríṣiríṣi súrà.
Eríṣiríṣi àyà ló wà ń bẹ.
Eríṣiríṣi àyà ní bẹ́ẹ̀.
Èyí ta súrà ẹlẹ́yẹ mẹ́ta fún yín láàárọ̀ yìí. Súrà kan bẹ́ẹ̀, súrà ẹlẹ́yẹ mẹ́ta ni. Tí ń jọ tẹ́mi náà kàn án, mo sókè. Wọ́n ròyìn ẹyẹ mẹ́ta kan síbẹ̀. Àbí kí n má sọ ọmọ ni.
Nínú tíra sókè lọrin.
Èèmù tí àkókè lọrin. Ó yẹ ẹyẹ ògòǹgò.
Farabalẹ̀.
Ó lóun fẹ́ di ọba ẹyẹ, ọba àwọn ẹyẹ. Ìlú tí ẹyẹ wà. Ẹyẹ òkè. Òun náà ló fẹ́ tẹ́ fẹ́ ẹyẹ. Ìlú tí ẹyẹ wà. Àṣà ìyára o. Àṣà kò ká òbílẹ̀ ìjà àkàkà. Ó náà fẹ́ lọ́ba ẹyẹ. Ọba kóra wọn lọlé ọba. Ẹ wá kóra wọn lọlé ọba, ọba náà ìwọ ògòǹgò yìí àti èyí tó ń pè ní ọ̀kí ẹ̀yà ayò púpọ̀. Ẹ̀sìn bí sọlá. Ẹ máa bẹ lẹ́kùnlé wa ní. Ẹ máa bẹ ní Ẹ̀kùnlé wa ní.
ẹ̀kúlé wa.
Ẹ máa wó fi lò jọjọ́ mélòó kan. Ọba ògògó bá rìn lọ, àló ti lọ bẹyẹ. Kí ló dé? Àti ti bẹ ipá mi ní gbé. Èyí kejì náà, àwọn Ọ̀kín.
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 Wọn náà ṣe rẹ̀. Wọn náà ṣe rẹ̀.
Arìnbàgà.
Èwo ló ń yan sí tó tó báyìí pẹ̀lú agbádá yìí? Àwọn tó ti náà ṣe inú gbogbo ẹnu yìí. Kí ló ń ṣe ọ́? Aló náà ti lọ bẹ̀rẹ̀.
Nígbà fún.
Ẹ ní gbogbo yẹ̀ wọ́n ni. Àmẹ́. Kó lọ wá lọ bẹ ọ̀yà. Ẹ ti bá ipá mi ní gbé, máa mú mi wá. Àbí ní gbé. Gbogbo náà lọ bá wò. Èyí yàrá òun kò lọ yàn. Ọba máa wọlé lókè báyìí. Ẹ wọ wáyà tó bọ́ wá sí kéèsì wọn. Èyí yàrá ọlọ́kọ́kọ́ dé pé ọjọ́ tó lè fò tó mí àyè. Sáwọn ní gbé ọba ní sáwọn ló ń gbé. Ìwọ́n tó mọ̀ ń jájẹ.
Olè.
Ìwọ́n tó mọ̀ ń jájẹ. So lọ sí ma pé òròmọdé o ti gbé kan yà yìí. Ó ní rárá. Òun kọ́ ọ̀kan hùn. Padà ta ló wá kàn? Ó tiẹ̀ nídìí àwọn oníbi ọlẹ́jọ́. Ìwọ́n tó ẹ pàǹdákà ni. Ìjọba bàbá sáwọn lọ sáwọn lọ. Inú pólílé rẹ̀. Inú pólílé rẹ̀.
Wọ́n lọ lè rán ara rẹ̀ jáde jáde jáde. Ẹ̀yin ògbógbò.
Nà.
Ẹ̀yin òbúrú bíi tiẹ̀. Ẹ̀yin òbúrú, ẹ̀yin máa gbé àyè. Àmúkọjá ìgbéra yìí là nígbà. Kò sì ní ìdíkà sọ fún yín. Tó àjọ ìyá ni ọ̀kan bá kú nínú àwọn tó lókọ. Ọ̀nìkan ó kọjá ìbéèrè ẹ̀yin olókùsẹ́ láwàá gbé fún ẹ máa tẹ̀lé. Ẹ̀yin olókùsẹ́ ẹ̀yà kúkú báyìí. Sẹ́yìn ọbẹ̀ ẹ̀tẹ́lẹ̀ jẹ́ òun olókùtà gbé fún ọ. Ẹ̀yà kúkú báyìí. Òkú bá ní ha ọ̀dọ́ olóko ní níbo. Ṣé bọ́bá yẹn náà lẹ́fẹ̀ẹ́ jẹ tẹ̀lé tẹ̀lé àwọn àbá yín? Tẹ̀lé láàmú ẹ máa tẹ̀lé lẹ́yìn nù.
Ẹ máa tẹ̀.
Ẹ tẹ́ ẹ jà sí. Ìkúlẹ̀ tẹ̀lé máa kún fún àbá yín ẹ mọ́ wá kò bò.
Fáfáà ẹ̀.
Ìkúnlẹ̀ tẹ́ẹ̀lẹ̀ kúnlẹ̀ fáwọn àfáà yìí, ẹ máa wá kí ọba ní ẹ máa wá kúnlẹ̀ fẹ́ yẹ lóko sẹ́.
Ẹjọ́ wo lọ bá dá ń bẹ̀ tí ò dá? Ẹ̀dá fẹ́ gbà mí. Tí àwọn àlọ́ pé ní sọ ọba ṣẹjọ́ dá, ọba títí ń dájọ́ fún tó di alájà mi. Àwọn àbẹ̀ Olúwa.
Ló ṣẹ̀dá wa, ṣàlékún ìkẹ́ fún ṣèwà nínú àgbà wa ṣèwà àdàmà.
Síbẹ̀
Nínú Ìlọrin àti Nàìjíríà o, àwọn àbọ̀kẹ́ kó ṣàgbéga fún wa, àwọn àbọ̀kẹ́ kó ṣe wá
Ọlọ́run ọba rẹ̀ ìwọ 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 àṣà.
Ọba ní ìwọ àṣà.
Àti wọn ló tún wálé.
Wọ́n tó ti fò lọ.
Mọ̀ ẹ̀bẹ̀ náà àwọn bá ní ti bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́dẹ bá ní ti bá wọn nípa sí ọ. Àwọn ẹgbẹ́ Olúwa. Àwọn bá ní ti onípa àwọn ọjọ́ ẹ̀fà àwọn ọlọ́fẹ́ sámú, òní sámú wọn. Ọmọ bá wọn gbé lọ náà ni. Ìjọba bá tó tọba tó mọ̀ wáyà rẹ̀ torí àìmọ̀ wáyà rẹ̀ ni wọ́n ròyìn rẹ̀ fún wa púpọ̀. Ẹgbẹ́ nìkan kankan ọkà àwọn bá ní ti àwọn kidnapper.
Lójú wa.
Àwọn àgbẹ̀ tó jù ọ lọ tó bá mú wọn, àwọn àgbẹ̀ Olúwa.
Nínú Ìlọrin àti Nàìjíríà o, àwọn àbọ̀kẹ́ kó ṣàgbéga fún wa.
Àtàwọn àgbọ̀kẹ́.
Kó ṣe wá lẹ́ni.
Ìtàn tí mo pa yìí inú tíra sókè lọ lọ́wọ́.
Tàbára àlùfáà wa ìtàn ẹyẹ ọ̀kí ẹyẹ
Kò sí tí wọ́n ṣe láyé.
Inú tí láti òkè lọ́rin lọ́wọ́.
Aláì nílé àwọn àlejò tó ní ní dáadáa mẹ́.
Dédé ní ọ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni Yorùbá gbáyé lókun.
Kò sí tí wọ́n ṣe ilé àfáà nímì tẹ́yìn ò ní rí dáadáa bẹ́ẹ̀.
Àwa tó kújẹkújẹ bẹ́ẹ̀ bí ẹrù wa ni ká ṣàtúnṣe ara wa. Àwọn tó lọ. Gbogbo táwa kì í kò sí. Ètò ní ká ṣe ká mọ́ sọ̀tẹ̀. Ẹ mọ́ tún já fẹ́lẹ́ ìpìlẹ̀ ọ̀tẹ̀ mi. Ẹ jẹ́ ká ṣètò ni. Kó jẹ́ pé nǹkan bá ń fẹ́ràn bẹ́ẹ̀ lásìkò kí ló láyé. Ọkà ìjọ lọ́wọ́ tẹ̀lé yìí nísìn. Ó kú olù. Àwọn ẹ̀mí àwọn olúwa. Ó kú olù yẹn.
Àtàwọn àbá bí ṣe wà dàgbà. Nínú Ìlọrin àti Nàìjíríà o,
Àwọn àbọ̀kẹ́.
Kó ṣàgbéga fún
Tẹ́lẹ̀ torí gbogbo àná ìlànà ara wa táàtù máa fi yíò yọ orí kẹta ọ̀nà pláàdì tàti nínú ara wa tẹ́lẹ̀. Óyé ẹ ṣètò, ẹ mọ́ sọ̀tẹ̀.
Àbá wa ní ẹ ṣètò, ẹ má ṣọ̀tẹ̀.
Ibi tọ́tẹ̀ tí bẹ̀rẹ̀ ní pẹ́yẹ́ pàwọ́ tá à ń bẹ́ ń lu ká wá sora wa di ọ̀kan. Ìlú mi là ń lọ lè lẹ̀ papọ̀ mọ́. Àwọn oníbìnú tí wọ́n lẹ̀ wá ṣèlú tí yìí. Ẹ̀yin tẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ràn ara yín náà ní kẹwàá bẹ́ẹ̀ ti bá ara yín gbé. Kọ́ńkálukú ọ̀sọ̀ka ẹ̀ láyé ẹ̀, èmi làbá gbà má wí bà mọ́, èyí ti dópin yín sí. Sọ́sọ̀ mọ́ fúlà ìsáàpù ni.
Ìmọ̀mọ́ àgbà làbá àgbà.
Tayọ́ gbà yìí ẹ mọ́ tara yín. Ẹ̀yin tẹ́ ẹlẹ́ẹ̀ní bára yín sí náà ní kẹwàá bẹ́ẹ̀ ti yanjú ara yín. Tẹ́ ẹ sì jẹ́ kí ẹ wá gbé tò kalẹ̀ ètò ní ẹjẹ́ á ṣe kọ́ mọ́jọ kó yé èyí nìkan wọ́n kàn fún wa àfi ṣe kankan fún lúni. Ìtọ́ yẹ ká ṣe pọ̀ o, torí pé challenge ìsáyé ń lọ rí ọ̀pọ̀.
Àlétò rẹ̀ ká ṣe oyè tó bá fún wa ẹjẹ́ tó kábí ṣe kankan gidi fúlù Ìlọrin nítorí challenges ti ń bẹ níwájú wa ọ̀pọ̀.
Tá a bá pẹ́ ká tó ṣe tó yẹ ká ṣe, á dẹrú fúlù mi.
Wọ́n bá a bá pẹ́ ká tó ṣe ń tó yẹ ká ṣe á dẹrú fúlù mi.
Ìmọ̀tara ẹnìkan yìí ká gbé kú bẹ́ẹ̀.
Ìmọ̀tara ẹni nìkan ẹjẹ́ gbé kó bẹ́ẹ̀.
Gbogbo eléyìí mo gbọ́dọ̀ yọ sọ èsì gbọ́dọ̀ sọ jù báyìí lọ.
Àwọn bàbá wa sọ wọn ní kó sì mọ báyìí náà.
Ìfẹ́ sọ jù báyìí lọ. Ló jẹ́ pé mo sọ pé kọ́lá lónìí nísìn, èmi ọ̀sà àgbà fún máa ń wọ̀n ní ilé tí wọ́n sì ti fún wọn. Kémi ó dìde kí n ṣe photo of time, èmi náà lọ́tọ́ sí kọ́lá fún ọ̀bẹ mi. Toróore àti yíbọ̀ kìí sòní kìí sànà kìí ṣèjẹta láti inú ilé náà.
Bàbá wa ẹ̀ka dúpẹ́ ní torí pé nu ilé náà ni torí pé Ọlọ́run ti ń sọ̀rọ̀ láàyè òun bọ̀ lọ́tàtà náà tó fi dòní ni.
Ọlọ́run orí báyìí, èmi ọlọ́wọ́ mi aburú o.
Bàbá wa
Ọlọ́run má jẹ́ ká burú ọ̀sẹ̀lẹ̀ nígbà mi. Àwọn ẹ̀dá Olúwa.
Ó ṣẹ̀dá àwọn wá, ṣàlékún ìkẹ́ fún Ṣéhù Álímì o.
Àtàwọn àbá
Àbí Ṣéhù Ádámà. Nínú Ìlọrin àti Nàìjíríà o. Aláwọ̀ jẹ́ kó
ṣàlékà fún wa àwọn ọ̀kẹ́
kó ṣe wá lẹ́ni rẹ̀.
Ibẹ̀ bá ṣe tátẹ́ bá ṣètò àmọ́ retí.
Àwọn bá wa wọ̀ sí.
Ẹ bá ṣe tátẹ́ ṣètò.
Wọ́n tẹ́ ẹ bá ṣe tẹ́lẹ̀ bá ṣètò àwọn ń retí yín.
Ká máa tó kùtà bàṣẹ.
Ká máa ń tó kù ká máa ṣe ká ṣètò ká má ṣọ̀tẹ̀.
Ọwọ́ àgbèsí China àbúrò subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin alhamdulillah. Ẹ̀já bẹ̀rẹ̀.